Nígbà tí incident wá ṣẹlẹ̀, tọmọ yẹn kú, àwa mẹ́ta la wà nínú compound. Ní olúkálùkù wa ń sọ nǹkan tí ojú wọn ti rí. Woman tó wà níwájú yẹn, ó jẹ́ kó yé mi pé here ni ọmọ àkọ́bí ọkùnrin òun náà ti kú. Ìgbà táwọn ti débí báyìí, lóríṣiríṣi ìjàmbá, wàhálà, everything ti happened. Èmi mọ̀ pé all the time tí ọkọ ẹ̀ bá ti dé, wọ́n máa ń jà ní, wọ́n máa ń jà ní, wọ́n máa ń jà ní. Ó jẹ́ kó yé mi pé nǹkan tó máa ń fàjà àwọn Muslim pé ọkọ wọn máa ń sọ wípé òun lòun ní bad luck. Lòun máa ń sọ wípé àwọn ti marry for years káwọn tó kó wá sínú ilé yìí. Á ní lòun ti ní bad luck, pé òun lòun ní bad luck lára. Tọkọ òun bá fi lè wá pay àwọn ní visit, tó bá máa fi wá padà weekend máa yẹn bá, òun tó máa dánwò yẹn bí kó ṣẹ̀ṣẹ̀ máa wáṣẹ́ ẹ mọ̀ everything. Tí woman yẹn tẹnu bọ̀rọ̀ ṣe ni mo lánú báyìí. The other woman tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa, she was like, ìgbà táwọn máa kó dénú compound yìí, ọkọ òun ra Sienna bọ̀, ọkọ yẹn àbúrò ló ti máa wá. Ọkọ òun ra Sienna wá sínú compound pé wọ́n fẹ́ tà á. Ó ní Sienna yẹn ó bàjẹ́ sínú compound ni wọ́n rí buyer tó yẹ pé ìgbà tó tó time kan, year kan táwọn fẹ́ sanwó tó wọ bí 2 years tí àwọn fẹ́ sanwó lé láti renew, lọ́kọ̀ òun ní pé òkè kò sówó tó wọ́n fi sanwó lé pé kán gbé lọ sówó dé. Ìgbà táwọn landlord ti fẹ́ pé òun pa. Funny thing pé tó bá tó time tá fẹ́ sanwó lé, àwọn landlord yẹn máa máa pè, wọ́n máa máa pè ní pé lady tó tọkọ ẹ̀ wà l'abroad yẹn jẹ́ kó yé mi pé anytime tí ọkọ òun bá ti wà around, tó bá fi lè padà, Canada ni man yẹn ti máa wá. Ó ní tó bá fi lè padà lọ́hùn yẹn pé ó ṣẹ̀ṣẹ̀ máa lọ wá iṣẹ́ mi ni. Wọ́n máa sack ẹ̀ níṣẹ́ tó ń ṣe lọ́hùn yẹn tẹ́tẹ́lẹ̀. Pé ó ṣẹ̀ṣẹ̀ máa máa lọ hustle iṣẹ́ mi ni. Then I was like, "Ah, your own is still better now." Pé kí ni nǹkan tí ẹ ṣe ń dúró ṣe? Ó ní ọkọ òun sọ wípé evidence Olúwa pé táwọn bá ti kó lọ sílé mi, wípé àwọn máa rí ilé tó wà òkè. Ìyẹn ni. Ó ní nǹkan tó dẹ̀ tí wọ́n ń bínú pé káwọn tó gba ilé yìí. Ó ní ọ̀dọ̀ wòlíì kan tó máa wọn lọ tó ṣe prayer tí yẹn sọ wípé, ah, ìyẹn ti rí iná, ilé yẹn wà òkè, everything. Ó ní so when you come to pastor stuff pé wọ́n ń ṣe prayer bẹ́ẹ̀ ni ti pé inú tiẹ̀ máa ń bí ọkọ òun ni because they did prayer before they enter the house. So this same person tí mo sọ ìgbà tó máa kúrò, ọkọ yẹn pé tó pé òun ò sí Nàìjíríà, so nǹkan sì yàtọ̀ díẹ̀ díẹ̀, kò bá wa sùn sínú ilé yẹn, kò dàbí. Wọ́n ṣàrọ̀ gẹ̀ẹ́dì, wọn parí ilé yẹn ṣá, wọ́n ṣàrúnra wọn lọ síbẹ̀. Ẹni tí mo sọ̀rọ̀ ìgbà tó máa fi kó kúrò pẹ̀lú àwọn ọmọ tó máa lọ sí ilé tí wọ́n within 6 months wọ́n parí ilé yẹn, ọkọ ẹ̀ ti send mọ́tò sí. Tó yẹ pé ohun tí mo rí tí mo ní à ó lóhun tí kò lọ́kọ̀ òun ti send mọ́tò sóhun, àwọn ti kúrò nínú ilé yẹn. So now ó wá kù bí àwa ṣe fẹ́ kúrò nínú ilé. Kò sólùrànlọ́wọ́. Èmi ò tẹ, èmi tẹ́ pé business, everything go fine. Mi ti ẹ̀ ní ṣọ́ọ̀bù àbí anything. Ilé ni mo wà. Ọkọ mi oníṣẹ́ ọwọ́ ni. So jẹ́ kó òun ṣì pay díẹ̀. So my husband, ìyẹn sì ń jáde láàárọ̀, ó sì ń jáde lálẹ́. À ń jẹun, à ń rọ́gẹ̀dẹ̀ owó, mọ owó school àwọn ọmọ, things like that. Ó wá kú bá ṣe fẹ́ kúrò, kò sówó tá a máa fi kúrò nínú compound yẹn. Inú compound tí ò ti sówó tá a máa fi kúrò yẹn, ibẹ̀ náà ni mo lóyún sí. I was pregnant. You know, I said I did prayer. Èmi àtọkọ mi tán sọ pé ìbejì, things like that. So when I detect pé mo lóyún around that 4 months, mo lọ ṣe scan, mo rí pé, ah, wọ́n ní, "Yes, you are pregnant with a boy." I was happy. I was like, "Ah, Olúwa ó ṣé o. Ó tẹ̀ ti dá ọmọ mi padà." Ṣé mo pé mo ti bí obìnrin méjì tẹ́lẹ̀? Èyí ọkùnrin tí mo bí nínú ilé yẹn, inú ilé yẹn náà mo ti bí. Àwọn méjì yẹn kì í ṣe ilé yẹn mo ti bí. Èyí ọkùnrin yẹn tí mo bí bẹ́ẹ̀ náà ló kú yẹn. Mo mọ̀ pé okay, ah, Olúwa ó ṣé o. Ó tẹ̀ ti dá ọmọkùnrin mi padà fún mi. Until tí oyún yẹn wọ bí 7 months tí mo lọ fún antenatal. The doctor wá bá mi ṣeré, was like, "Ah, ìwọ," doctor is like a family doctor, was like, "Ah, ìwọ, wọ́n ti get ẹ, ìwọ bye bye bye." I was like, "What was he saying?" Ah, ẹpọ̀n méjì lòún rí bí báyìí. Mo pé, "Ah, twins báwo?" Àfi bí eré tó máa print scan out, mo rí pé, ah, two boys. I was like, "I don't come to hospital every day. You did not tell me pé I'm pregnant with twins. How come tó jẹ́ wípé ìgbà tí oyún ṣẹ̀ṣẹ̀ wọ, ìgbà tí oyún wọ 7 months ló ṣẹ̀ṣẹ̀ detect pé So from there, that day, I started crying. I was like, "Wow, is this how God answers prayer?" That day, bíríbírí lè máa tọkọ mi fi ṣe o. A kò ṣe prayer ní church lẹ́yìn tá a lọ sí program yẹn. Ẹ̀kan lọ́dún náà máa ń ṣe program, a máa ń pè ní Mighty God Living Sanctuary ní Ìjẹ̀bú-Òde CAC. Ó ní adẹ̀dẹ́lé náà kò fi wá ń ṣeré gbàtà dẹ̀ bára wa sùn. Ó kó yẹn gun òdìdé dáadáa. Òun sọ pé ìbejì, èmi sọ mẹ́ta. That's all. So I was crying. Then I was going from one hospital to confirm if it's true. They all say twins, two boys. So I got home. Even me tẹ̀ délé gan, mo lọ bọ́kọ mi bí iṣẹ́ pé bye bye bye. Ó ti ọ́fíìsì rẹ̀ like, oya, jẹ́ ká máa lọ lé. So God is a living God. A ní láti move ká tó ti tó bí àwọn ọmọ ẹ̀. Kò sí ọ̀nà láti move. Mo ti bí àwọn twins yẹn sínú compound yẹn. Ìgbà tí mo bí àwọn twins yẹn jẹ́ time COVID. Èrò pọ̀ because people knew what happened. You understand? Èrò pọ̀ gan, wọ́n like, "Ah, Ọmọlọ́lá, you serve a living God." Pé ah, kò tí pọ̀ ọdún kan tó ọmọ ẹ kú náà ẹyọ kan. And God return your lost back to you in double folds. Èmi náà, I was happy, like, because even tí mo fi kúrò ní Ìjẹ̀bú gan, ìyá testimony náà máa ń pè mí pé, "Ah, no, you serve a living God. Ọlọ́run ikọ̀ ẹyọ kan kúrò, ó dẹ̀ dá méjì kúrò, ó dẹ̀ dá méjì padà fún ẹ." So wá kú bá ṣe fẹ́ kúrò nínú ilé still, ó kú bá ṣe fẹ́ kúrò. That was the day tó jẹ́ wípé I was mo gbé àwọn ọmọ yẹn lẹ́yìn tí mo ti bí wọn. Mo gbé wọn dání lọ sí kí ló ń jẹ́? Mo gbé àwọn ọmọ yẹn dání lọ sí, mo fẹ́ jáde lọ́jọ́ yẹn. Mo wá pọn ìkan yẹn pé twins, ó máa pọn kan sẹ́yìn, ó máa gbé kan dání. So bí mo ṣe ń lọ, níbi tí mo ti fẹ́ gbé bike, ṣé mo pé tí èèyàn bá bí ìbejì, àwọn èèyàn máa ń fún yàn lówó, things like that. So níbi tí mo ti fẹ́ gbé bike yẹn, wèrè yẹn wá, ẹ mọ̀ kí wèrè dẹ̀ ná owó fún ẹ. I was like, "Ah." Mo sá sẹ́yìn, mo sún sẹ́yìn. So the mad woman, obìnrin, the mad woman like, "Ah, ta ni wèrè nínú àwọn méjì ní sí pé òun fẹ́ fún mi lówó ìbejì, pé ta ni wèrè pé mò ń sá fóun?" Ẹ mọ̀ pé mo pé, "Ah, kí lè ṣe ni? Ṣó yẹ kó sì máa gbé àwọn," wèrè yẹn sọ frankly pé ṣó yẹ kó sì máa gbé àwọn ọmọ yìí sùn sínú ilé yẹn? Direct message lélẹ̀. Ṣé bí wèrè yẹn sọ wípé ṣó yẹ kó sì máa gbé àwọn ọmọ yẹn sùn sínú ilé? Ta ni wèrè nínú àwọn méjì? Bó ṣe sọ fún mi ni pé ta ni wèrè nínú àwọn méjì? Ah, ọjọ́ yẹn I was just crying from main road láti títì yẹn. Mo sunkún padà lọlé, mi lè lọ sí ibi tí mò ń lọ mọ́ lọ́jọ́ yẹn. I was just crying pé okay, kí ni mo fẹ́ ṣe? Then I call my husband, come home. Kí la fẹ́ ṣe sí nǹkan tó wà lẹ́yìn? Nǹkan báyìí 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 ni mo rí o. Kí ni nǹkan tí a fẹ́ ṣe sí? This is what I had. This is the message. So he now suggest, he said, you nígbà yẹn ṣe báyìí, wọ́n máa lọ sọ́dọ̀ daddy. Go to your dad house. Your father house is there. Kó àwọn ọmọ yẹn lọ. Then with time, I will sort myself. Then I was like, I'm going to leave you alone in this house. How are you going to cope? Ìwọ tó tún wà use mọ́ ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Màá wá dá fìwọ nìkan sílẹ̀ nínú ilé yìí. So tell me, even within a week or 2 weeks gan, ó lè ti páyín because ìrònú máa fẹ́ pa ẹni. O ò rọ́mọ, o ò ríyàwó, everything ò ti go smoothly. So I'm not going to leave you. We need to sort this thing out. He said he begged I should. I said no, I need láti just sort kini out. A máa jọ sort it out. Mi lè dá fi ẹ́ sílẹ̀ nínú ilé. Kò possible kí another thing tó lọ happen. Kò possible. Ó padà síbi iṣẹ́. Ẹgbẹ́ lèmi ní church wa. Èmi mo máa ń clean ní church mostly, so mo ní spare key. Mo kàn lọ lọ́jọ́ yẹn, mo kàn lọ sí church, mo lọ ṣílẹ̀kùn church. Mo wá gbé àwọn yẹn síbi altar. Mo try àti clean the church, things like that. Ibi tí mo ti ń clean church, I was tired, then mo sùn lọ. I fell asleep. Bí tí mo ti sùn ni mo wá ti lálàá pé, ah, mo ń contribute àjọ, àjọ. Mo lójú àlá yẹn, mo sọ pé, ah, tí wọ́n ti gba àjọ ẹ̀ báyìí, mo máa fo gutter tó wà níwájú mi. So in that dream, Gutter kan wà wájú mi lóòótọ́. Mo máa fo gutter yẹn tí màá fi lè gbà. Bí mo ṣe lajú nìyẹn. I was like, "Ah, àjọ, mi ò ṣiṣẹ́ now. Níbo mo ti fẹ́ gbàjọ àbí anything?" Gbogbo time tí mo sọ yẹn, àwọn kan tá ti gba, yẹn mo sọ pé àwọn onígbèsè tá yáwó lọ́wọ́ wọn ló gba mọ́tò ọkọ mi. Wọn ò dá mọ́tò yẹn padà. Àwọn kan wà náà tó jẹ́ pé wọ́n sì wá ń sìn. Owó kankan tó bá ti tà ní shop, bí kò fi sanwó àwọn gbèsè lápò kankan, àwọn yẹn ṣe, òun ló ṣe ń rọ́ gbogbo gbèsè yẹn san. So, ó wá kú bá ṣe fẹ́ move. Báwo ni a ṣe fẹ́ move? Àlá tí mo lá yẹn, mo wá wò pé, what's the meaning of this dream? What's the meaning of this dream? Bí mo ṣe gbé àwọn ọmọ yẹn ni mo kàn jáde padà síta. Ó níbi tí mo ti ń tajà Ìdóbì ní everybody. Mo kàn lọ ń súnmọ́ àwọn èèyàn, mo ní à, ó ní àjọ kan tá fẹ́ ṣe. Wípé a tẹ̀ ti pé five nílẹ̀ nísìnyí, kò pọ̀. A ti pé five nílẹ̀. Wípé but à ń lọ ní ká wọ bí 20, just every month, 20, 20,000 every month. Àjọ àdákó. Ṣé àdákó náà máa ń pè ní àbí tí àwọn èèyàn máa every month ṣá? That is what I did. Bí eré bí eré, mo dẹ̀ ṣa èèyàn 20 jọ. Nínú èèyàn 20 yẹn, kò sí number one o, kò sí number two o. Èmi ni mo mú number one, number two, number three, number four, number five. Èmi mo mú number one, number two, number three, number five. So tí n bá ti gba àjọ yẹn, màá send owó yẹn sí popsi mi. Màá ní ẹ gbà, ẹ keep owó yẹn. So títí, títí, tí owó yẹn ṣàfi ká owó lé àjẹmọ́ the one with in my husband hand. So when we want to move, then I tell my husband, "Ah, no, I'm not staying in Ijebu-Ode again. Kò lè work. I'm not staying in Ijebu-Ode again." Marriage ló gbé mi wá sí Ìjẹ̀bú. Okay, from school, TASUED mo ti ṣe tán. Kó tó di wípé marriage wá tie me down. No, jẹ́ ká change environment. So it was like, change environment kẹ̀, iṣẹ́ ńkọ́, iṣẹ́, a máa change environment, a máa bẹ̀rẹ̀ iṣẹ́ mi kankan. Then I told him, thank God, èmi ò kúkú níṣẹ́. And your own job is not stable. It was like, ṣebí tá bá ti move everything. Mo ní, just let's move. Okay, I was suggest pé it's not going to work for two of us because a máa jẹun. Rántí pé owó olówó, àwọn kan ní ó gba owó àjọ wọn every month, ó ní láti máa dá owó àwọn ẹni ẹlẹ́ni padà. So that is how I move. When we want to move, ìgbà tí popsi mi agent ni wọ́n, ó máa ń talẹ̀ property kankan. So daddy bá wa wálé, ilé tí bàbá wa ń sọ l'Ékòó kì í ṣe nǹkan kékeré at all, kò tiẹ̀ ká owó tó wà nílẹ̀. Then I told daddy, please just find just simple house. Tẹ́ mọ̀ pé ẹ̀yin kan ẹ bá wa ṣe prayer sí. Then we did a lot of prayer. That is why I said, when you want to rent a house, make sure you did prayer. My dad did prayer, everything. Popsi mi kẹ̀yẹ̀ gbàtẹ́ pé agent ni. So ó lọ ṣe findings. Ẹ jọ̀ọ́, àwọn tó kó kúrò lé ibo ni wọ́n kó lọ, things like that. So ilé tí àwa rí, ibẹ̀ yẹn jìnnà gan, ọ̀nà yẹn ò da, Gbẹ̀rígbẹ̀, tó bá mọ Gbẹ̀rígbẹ̀ ní Kòròdú. Omi gbogbo ẹ̀, tójò bá rọ̀, àwọn ọmọ yẹn ò ní lè lọ sí school, omi máa, as in. My dad said, "Are we going to manage this place?" Mo wá béèrè pé, okay, kí ló ń ṣe mẹ́ta ló kúrò? My dad wá ní church náà fi bẹ̀ ṣe tẹ́lẹ̀, torí bẹ́ẹ̀ yẹn tóbi pé, ah, mo yẹ gbọ́, mo ní okay, it's good. That is how I moved from Ijebu-Ode to Lagos. Láàárín kò ju bá bí 3, 4 months, way started opened. Kò tiẹ̀ tó bẹ́ẹ̀ gan. Gbogbo àwọn gbèsè àwọn èèyàn tí mo gbàjọ lọ́wọ́ wọn gan, mo pay wọn off like. Èmi tẹ́ pé mo gba fóònù Easy Buy, nǹkan tó Easy Buy fi ojú mi rí pẹ̀lú fóònù lọ́dún náà lọ́hùn. Wọ́n máa ma pa dórí, wọ́n pa dórí WhatsApp, mi lè WhatsApp, mi lè ṣe anything. I paid everything off. It comes to a time my husband come back join us, kò padà sí Ìjẹ̀bú mọ́. And láàárín ọdún kan yẹn, we move. Owó ọdún kan péré la san nílé yẹn o. Nílé ta sọ ní Gbẹ̀rígbẹ̀ tọ́nà yẹn ò dá, everything ò dá yẹn. We move láàárín ọdún kan to our own house. Láàárín ọdún kan, that same year yẹn náà, la ra mọ́tò padà, everything back to normal. So you see that àwọn ilé kan wà, ilé wèrè ni wọ́n. Àfi bẹ́ẹ̀ ni pé sometimes I ask myself, báwo ni kinní yẹn ṣe ń di owó fún àwọn landlord yẹn? Kí ni nǹkan tí wọ́n ń gain níbẹ̀?
Pains ẹlòmíì ló ń di owó fún wọn ni. I don't even get, I don't even understand. Ṣé sweat tiwa? I don't even, mi mọ̀ bó ṣe ń di owó fún wọn. But all I know is, tó bá move lọ sí ilé kan tí ilé yẹn bá ní àlùbáríkà, ó ní lo ọdún kan nínú ẹ̀. Ilé tí ọkọ mi ń gbé ní Jẹ́bù kó ló ipa kó lọ sí ilé wèrè yẹn, everything was fine. I marry síbẹ̀, àbí àwọn ọmọ successfully. Ilé wèrè yìí, ìgbà tí mo máa bímọ níbẹ̀, successful báwo? Àwọn ọmọ méjì tí mo bí síbẹ̀ tí mo ní ìkan kú yẹn, CS mo fi bí àwọn méjì, wọn bí mi dà. Ọ̀hún yẹn kò sí nǹkan kan be like that. Normal, no issue. My husband ó travel lọ sí South Africa, ó ṣe everything. Ìgbà tá a dénú ilé wèrè yìí, I try American Embassy, the whole family, we waste money, they did not even give us. So when you want to rent a house, you make sure wípé no, ó mọ irú ilé tó gbà. Lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè, àní sílé gbà o. Ọlọ́run á dẹ̀ kọ́lé alálùbáríkà, ilé ayọ̀ akọ̀ fún èèyàn kọ̀ọ̀kan wa.